Ìlú tó jìnnà síná tó sún mọ́ wọ́n mọ́ Ìlọrin ni. Ṣe rí fídíò tẹ́ ń wò lọ́ọ̀kan yìí, tẹ́ ń wò kéńpélé ì máa play fún wa o, ṣùgbọ́n kí n tó wá lọ play fún wa, ẹja sọ one or two things. Àwọn ará ìlú Ìlọrin, wọ́n ti ń kó kúrò nílùú. Ẹ wo, kó má dàbí pé òjíṣẹ́ àsọdún ẹ pọ̀, ẹ wá lọ gbọ́ fúnra ara yín. Ẹ wá lọ gbọ́ fúnra ara yín.
Òkè Ọdẹ lèmi wà báyìí. Ẹ bá rí gáràjì Òkè Ọdẹ la wà yìí, gáràjì Òkè Ọdẹ la wà yìí. Àwọn mọ́tò tó wà ní gáràjì yìí Wọ́n fẹ́ wá kó wá sí, gbogbo wọn ti lọ sí ọ̀nà Sàgbẹ̀.
Ní Kwara State nìyẹn o.
Wọ́n fẹ́ lọ kó àwọn èèyàn láti Sàgbẹ̀ wá, àwọn tó ń sá lọ, tó ń kẹ́rù. So tẹ bá rí mi sìn, gáràjì Sàgbẹ̀, Òkè Ọdẹ mo wà yìí sìn. So gbogbo àwọn mọ́tò wọn ti lọ sọ́nà Sàgbẹ̀ lọ kó àwọn èèyàn. Tẹ bá rí àwọn kan tó sẹ̀ àwọn kan sẹ̀ tó kẹ́rù dé sìn, táwọn náà ń sá lọ, mọ́tò wọn, àwọn ẹrù wọn ló wà nílẹ̀ yìí. Ẹ bẹ́ẹ̀ sìn.
Ẹ wo Kwara
Ọlọ́run kó là wá gbé kọ́ governor Kwara, ẹjọ́ ẹ̀ràn wá lọ́wọ́. Gbogbo tó ṣẹlẹ̀ ní gbogbo àdúgbò wa yìí, ó ń dẹ́rù bà gbogbo
Wọ́n láwọn ti ní àlá ìlú tó pé lálùjẹ́ náà nìyẹn o.
Àfi àsìkò yìí ké sí governor àti gbogbo àwọn tó wá jẹ́ wà ń kó àṣẹ. Gbogbo ìlú tí ó fọkànbalẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò fọkànbalẹ̀ mọ́ báyìí o. Àwọn tá a nílé, ẹ̀mí wọ̀ balẹ̀ lé wọn lórí. Orí àwọn táwọn ń dálẹ̀ náà, ojú wa ń rí tó ń bẹ̀ náà, ká tó wá lákàwọn tá a tó wá gbọ́kànlé ńlé, ká tó máa Ẹ̀mí balẹ̀.
Ẹ̀wọ̀n kan tí wọ́n fèsì sọ wọ́n dà.
Ó sú wa, ẹjọ́ ẹ̀ràn wá lọ́wọ́ o, ẹ̀ràn wá lọ́wọ́ o. Gbogbo àwọn mọ́tò ń bí látàárọ̀ sí láti Sàgbẹ̀ náà sì lọ ń kérò, tó ń kó gbogbo èèyàn jáde, tó ń sá kó àtọ̀kádà àti gbogbo èèyàn. Tẹ́ bá rí gáràjì Òkè Ọdẹ mo wà yìí, gbogbo àwọn onímọ́tò lẹ́rìí àti tírélà Dangote náà fi ń kẹ́rù, gbogbo wọn rí ìdí mọ́tò la wà yìí o. Gbogbo àwọn èèyàn, kódà ẹlòmíín fi ọ̀kadà gbé bẹ́ẹ̀dì láti gbogbo ẹ̀ káàkiri káàkiri.
Àwọn èèyàn ti síkú lu tán.
So, kọ́lọ̀ kó là wá o, ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ o.
Ẹ̀yin náà ti gbọ́ nǹkan tó sọ yí pé gbogbo àwọn aráàlú Ìlọrin, gbogbo wọn ti kó kúrò ńlùú tán. Àwọn tí ibi gáràjì tó ti máa ń wọ mọ́tò, gbogbo wọn lọ fi tó yẹ kán fi mọ́tò wọn máa ṣiṣẹ́ ṣe ni gbogbo wọn lọ fi mọ́tò yẹn lọ kó àwọn tí wọ́n ń kó kúrò nílùú, wọ́n wá ń dá wọn padà sí nílùú. Ẹgbọ́n tá ń fẹ́ kú. Pé mo sọ̀rọ̀ kan gbà kan, mo ní tó bá máa ṣẹlẹ̀ tán wípé kó tó dọ̀dọ̀ wa, ó máa ti kàn yẹn jọ. Ṣé kò tí ń kàn wọ́n báyìí nísìn? Nígbà tí àwọn tó wà ní Nàìjíríà tí wọ́n ò save mọ́, tí àwọn aláàárá ìlú Ìlọrin tí wọ́n ń fi ọ̀kadà ṣe bẹ́ẹ̀, ṣàgbọ́n bí màá yẹn ṣe sọ pé wọ́n ń fi ọ̀kadà, wọ́n fi ń kó ẹrù wọn. In fact, wọ́n fi ọ̀kadà kó mọ́, wọ́n fi ọ̀kadà gbé bẹ́ẹ̀dì. Ẹ wo bí bẹ́ẹ̀dì ṣe tóbi tó. Nígbà tí wọ́n rí i pé ibẹ̀ yẹn ò save fáwọn mọ́, ṣèbára nǹkan tá à ń sọ rèé, ara nǹkan tí ṣe Sunday Igboho sọ lílé yìí pé ẹ jẹ́ á dá dúró, ẹ máa ní lá, ẹ máa ní ló, ẹ máa ní rọ́ o, ẹ ní ẹ̀yin náà máa bọ̀ ń lé. Now, àwọn aráàlú Ìlọrin ní ìsìn, ẹ ṣáà ti gbọ́, gbogbo wọn ti ṣe kíni, wọ́n ti kó kúrò nínú ìlú. Nígbà tó yẹ ìlú tó ní ọba tí ó ní ìjòyè, Ìlọrin ló lẹ́sìn ju o, àbí Ìlọrin kan ló lẹ́sìn? Àbọ̀wọ̀n kan lè máa kọ ìlú tó jìnnà sí náà, ìlú tó jìnnà sí náà tó sún mọ́ mú wọn mọ́ Ìlọrin ni. Ìlọrin, kí ló dé tí àwọn aráàlú yín kó kúrò nínú ìlú? Kí ló dé tí ẹ lè save àwọn aráàlú yín mọ́, tó fi jẹ́ pé kálukú yín à ń kó ẹrù wọn, gbogbo wọn wá ń ṣe mi ò lè wá kú, ẹ tún wá ń dá wọn padà wá sínú ìlú? Nígbà tí gbogbo àwọn aráàlú bá kó kúrò lẹ́yìn àsúnmí pé gbogbo àwọn aráàlú yẹn tiẹ̀ wá kúrò ńbẹ̀, ẹ jọ, ọba Ìlọrin, ìmọ̀ọ́mọ̀ àbí ṣéwù àbí kí ló ń pè yín, ìjọba la fẹ́ jọba lé lórí? Àwọn wo ni ẹ fẹ́ jọba lé lórí? Governor tó wà ń bẹ̀, àwọn wo ló fẹ́ ṣe governor lé lórí? Ẹ àwọn wo ló fẹ́ ṣe governor lé lórí? Tí nǹkan wọn máa ṣẹlẹ̀ tí ò bá tí ì dọ́dọ̀ yín báyìí, ẹ ní sọ̀rọ̀, nítorí pé àwọn mẹ̀kúnnù ní nǹkan yẹn ń ṣẹlẹ̀ sí, kò jẹ́ kẹ́ ẹ lè ṣe nǹkan kan lórí wọn. Mí ìwà àwọn mẹ̀kúnnù tá à ń sọ yìí, wọ́n ń sanwó, wọ́n ń sanwó fún ìjọba. Bọ́n gbowó kinní kan lọ́wọ́ wọn, wọ́n gbowó ojú ọ̀nà lọ́wọ́ wọn, wọ́n gba road kinní kan tax, wọ́n gba kinní kan tax lọ́wọ́ wọn. Ẹ́ kálukú wọn á sá kúrò nínú ìlú. Ṣèbí yẹn tẹ̀ ṣèmọ́ tẹ̀ sí show yẹn àtẹ̀sí gbọ́ tẹ́ni yẹn record. Mélòó mélòó ni irú ẹ̀ tí wọ́n lè record síta? Tó wá jẹ́ pé ní Nàìjíríà ní kálukú wá ń sá, ó mà ṣe o, kálukú ń sá tọmọtọmọ. Nígbà tí àwọn tó wà Nàìjíríà tó wọ́n tún ń sá, kí wá ní àwa tá a wà ní diaspora, kí wá ní káwa ṣe? No wonder táwọn míì fi ń jápa by all means, by all means. Ẹ̀wọ̀n àwọn tó wà nílé tó tún make owó fúnra ara wọn gan, wọ́n sì tún pa wọ́n mọ́bẹ̀. Ṣebí ó tiẹ̀ ti wá da? Ṣebí gbogbo wa la rí fídíò Very Dark Man, àbẹ́ẹ̀ rí? Ṣe rí nígbà tí mo wo fídíò yẹn, omi ẹkún gbọ̀n mí, mo nojú mi.
Inú mi tún wá dùn wípé Very Dark Man ó witness real real life bí àwọn people yìí ṣe ń ṣiṣẹ́, ó witness bí àwọn ajínigbé ṣe ń ṣiṣẹ́. Inú mi dùn pé ó witness. Tó bá wá sọ síta, ẹ believe, because mo mọ̀ pé gbogbo yín believe Very Dark Man, but táwa bá sọ, ẹ believe ẹ̀ ipa àwọn people yìí ń gbé nípa wọ́n ń jí ní gbé lójú ọ̀nà. Ṣé ẹ tí ì rí ni? Ẹ máa náà tí ì rí Very Dark Man. Ẹ wò, ẹ lọ wo page Very Dark Man, ẹ rí bẹ́ẹ̀. Ó witness ẹ̀, kì í ṣe fíìmù kòrókòró ni. Ó ní àwọn ọlọ́pàá tó wà níwájú náà, wọn ò lè wá, ìpẹ́rù ń bá wọn. Ó sọ fún oníkámẹ́rà gan pé ìbá ti ṣojú àwọn ọlọ́pàá yẹn tí wọn ò lè kojú àwọn tó ń jíyàn gbé, àbáwọn sójà, àbáwọn mi, whatever, tí wọn ò lè kojú àwọn tó ń jíyàn gbé. Máa tó wá tó wọ mọ́tò yẹn, wọ́n ti yìnbọn fún nílẹ̀lẹ̀. Ẹni tó ń drive Very Dark Man gan, ìyẹn kò fẹ́ lọ síwájú. Very Dark Man pé nìṣó ń bẹ̀, kẹ́kẹ́ lọ síbẹ̀. Spot tó ti ń jíyàn gbé gangan gangan, àwọn ọlọ́pàá ò lè débẹ̀. Very Dark Man ló gbabẹ̀ kọjá. Real life, yes. When we are telling you that Nigeria ò safe for anybody, ẹ rò bóyá à ń ṣeré ni. When we are telling you that we have to do something about that country, ẹni ká gbẹnu sàn, ẹni ká lọ jókòó. Nígbà tí àwọn kan dìde pé jẹ́ kí ìran Yorùbá lọ, ibẹ̀ ni ẹ̀yin kan ti ń jókòó síbẹ̀ sọ pé ẹ tẹ́lẹ̀ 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 kan ẹ Yorùbá ní kíní kan kíní kan, kò ní dá fún gbogbo yín. Ẹ má bínú o. Now tí Very Dark Man witness ẹ̀, ó yẹ ẹ sọ fún mi, ẹ sọ fún mi, ṣé kò ṣẹlẹ̀ ní Nàìjíríà báyìí ní? At least tí àwa bá tiẹ̀ ń sọ gẹ́gẹ́ mo ṣe síwájú, tẹ́ ẹ̀ tí ẹ̀ rí, ẹ ṣáà ti rí Very Dark Man báyìí, àbẹ́ ẹ̀ tí ì rí ni? Ṣe rí nǹkan tó lè solve ìlú yẹn ni pé kí kálukú ṣe kí ni, kí kálukú máa lọ́ lu ẹ̀. À ń tẹnu mọ́ fún yín, àwọn kan kó kúrò lù, wọ́n ń já wọn kan gbé as usual, tí wọ́n yìnbọn fún màá yẹn. Àti ọ̀kọ́ lọ́bọ̀ yàmọ̀ yẹn ti kú ni, àṣé kò tiẹ̀ tí kú. Wọ́n á gbé dé hospital, wọn ò tún fẹ́ gbé gan. Very Dark Man nínú ẹ̀yìn ọlọ́pàá yìí, ẹ gbé. Tẹ́ ẹ̀ bá tí rí fídíò yẹn, lọ wo page Very Dark Man. Láàrin one hour lásán, ó ti rí 3 million view, àbí 1.20 million view la máa pè é now. Bóyá tíyẹn bá wọn sọ fún pé Nigeria is not safe for anybody, bóyá orí yín máa pé kẹ́ ẹ jókòó ti àwọn tó ń sọ fún yín diaspora yìí pé Nàìjíríà dáa, Nàìjíríà sì máa dáa. Kẹ́ ẹ jókòó ti ọ̀rọ̀ ẹnu wọn, kẹ́ ẹ má jà fúnra ara yín. Àwọn tó ń sọ fún yín pé Nàìjíríà sì máa dáa, tí wọ́n wà ní diaspora, tí wọ́n bá yín kojú nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí nísìn, ẹ sọ fún mi, ṣé wọ́n bá yín kojú ẹ̀ bí wọ́n ṣe ń jíyàn gbé? Ṣé wọ́n wá láti ibẹ̀, wọ́n wá bá yín kojú ẹ̀ báyìí? Ẹni ẹlẹ́ni tó tún fẹ́ kojú ẹ̀ náà, ẹ tún discourage, ẹ tún máa sọ̀rọ̀ burúkú sí i. Kò ní dá fún gbogbo yín dànù. Ẹ má bínú o. Ẹ wọ́n máa sọ fún yín pé ẹ kíní kan, Nàìjíríà go better, Nàìjíríà go ṣe kíní kan, Nàìjíríà go ṣe kíní kan. Wọ́n dẹ̀ wọ́n dà sóra, wọ́n dẹ̀ wọ́n enjoy iná 24/7. Bó tẹ̀ jẹ́ pé wọ́n ń sanwó ẹ̀ fún, but wọ́n nǹkan tó ń sanwó fún, wọ́n ń rí lò. Wọ́n ń enjoy títì tó dáa. Wọ́n wá sọ fẹ́yìn tẹ̀ wálé pé Nàìjíríà sì máa dáa. Ẹ̀yin náà wá jókòó, ẹ wá sọ̀rọ̀, ẹ̀yin náà gbọ́pọ̀ lọ́yìn kalẹ̀ ni. Bọ́n ṣe ń jíyàn gbé jíyàn gbé ní gbogbo ẹ̀, ṣó wálé kó wá bá yín, kó wá assist yín? Kí ló dé tẹ́ ẹ̀ jà fún right yín, kẹ́ ẹ̀ dìde lásìkò tó yẹ kẹ́ ẹ̀ dìde? Bí àwọn ẹni nísìn tí wọn bá record ẹ̀, ẹ̀ ní mọ̀ pé ìlú Ìlọrin tí gbogbo yín pọ́nlé mi ìgbọ́yìn aláàrùn lọrin o, but ẹ jẹ́ ká jọ sọ fact fún wa, because the way bẹ́ẹ̀ ṣe gbé ìlú Ìlọrin yẹn, kò yẹ kí nǹkan báyìí máa ṣẹlẹ̀ níbẹ̀. Kí governor, kí ọba àbí ọba àlù yín àti governor yín, àbí kí lẹ máa ń pè wọ́n, ẹ̀hún emir yín àti governor yín, kó má rí kankan ṣe sí. The way bẹ́ẹ̀ ṣe pọ́n lu yín létó, kí nǹkan báyìí máa ṣẹlẹ̀ nílùú yín, ẹ̀dẹ̀ rí kankan ṣe sí. Ẹ̀yin kan náà lẹ́lẹ̀ máa bọ́tọ̀ tẹ́ máa jàjẹ́ sí every time. Ẹ́ kálukú tí ń kó kúrò ńlé, ẹ wá lọ ń kó wọn padà. Ẹ jẹ́ kí kálukú máa lọ náà. Tí ìlú bá tú, ọba máa ṣe ọba àmì emir yín á máa jẹ́ emir lórí àwọn ilé lásán, á máa jẹ́ emir lórí àwọn igbó lásán. Governor yín náà dẹ̀ máa jẹ́, á máa jẹ́ governor lórí àwọn ewéko àti gbogbo ẹ̀. Kálukú wá ń sá, Kálukú wá ń sá sálà fẹ̀mí ara ẹ̀. Àwa ni ẹ jẹ́ ká lọ, ẹni lá ẹni fó. Àwọn kan máa jókòó rí burúkú sálẹ̀ sórí social media láti àárọ̀ di alẹ́. Ọ̀rọ̀ bá ṣe máa bá gbogbo ilẹ̀ Yorùbá jẹ́, bá ṣe máa ṣe gbogbo ẹ̀ náà máa sọ, bá ṣe máa manipulate àwọn èèyàn. Ẹ jẹ́ kí n sọ̀kan fún yín. Ṣé oníwọ̀ tó bá jókòó sórí social media, Àbí kí n sọ pé ìwọ tó ń gbọ́ àwọn tó ń manipulate ẹ̀, wò, ayé ẹ ti bàjẹ́ tán, ò mọ̀, because tí nǹkan bá ṣẹlẹ̀ sí ẹ tán, wọn ò ní help ẹ ṣe ń gbá, wọn ò ní fi ránṣẹ́ sí ẹ. Tó bá fi ránṣẹ́ sí ẹ, wọ́n sọ pé àbí Nàìjíríà ṣe rí nìyẹn. Can't you use your brain? Ṣé ẹ lè lo brain yín nìyín? Ẹ lè lo ọpọlọ yín? Àánú yín ṣe mí. Ẹ jókòó sórí social media, ẹ máa ṣe 3 hours, 4 hours, 6 hours, 3 hours, 2 hours. Gbogbo nǹkan tẹ́ máa sọ náà ni pé Yorùbá ò lè dá dúró, Yorùbá ò tí ì tásìkò fún Yorùbá láti lọ, Yorùbá ò tí ì ṣe kinní kan kinní kan. Ẹ̀yin tẹ̀dẹ̀ sọ̀rọ̀ yìí, ẹ lọ lẹ́kẹ̀ẹ́tì, ẹ lọ witness ẹ̀ lásán bí Very Dark Man ṣe witness ẹ̀ kòrókòrò. Àwọn aṣọ fẹ́yìn tẹ̀ wọ́n lẹ́kọ̀ọ́ Nàìjíríà, Nàìjíríà dáa, Nàìjíríà sì máa dáa, ẹ Yorùbá nation kan ló kàn wó. Àánú yín ṣe mí, tèmi ṣọlọ́run. Ẹ jẹ́ kí ọmọ ẹ̀kọ́ máa manipulate brain yín, kẹ́yìn náà rò bóyá ti ń sọ̀rọ̀ tó lọ́pọlọ, kẹ́ ẹ̀ mọ̀ pé ìwọ gan bá tó bá gbé ọpọlọ ẹ kalẹ̀, wàá mọ̀ pé ọ̀rọ̀ tẹ́ni yìí sọ kì í ṣe ọ̀rọ̀ ọlọ́pọlọ rárá. Ẹ wo, mi ò bá tìjà wá o, mi ò dẹ̀ bẹ́nikẹ́ni jà, ṣùgbọ́n everybody have freedom of speech, so let me speak mine, you speak your own as well. Ọ̀nà tó gbà kọjú sí èmi ni èmi fi sọ, ọ̀nà tó bá gbà kọjú sí ìwọ, sọ. We don't hold anybody explanation. You cannot tell me what to do. You cannot tell me what to say. So that's why me self, I cannot tell you what to do, and I cannot tell you what to say. So when they are telling you that one Nigeria ló sì máa ṣe o, Yorùbá nation tí lè dájú wo, wọ́n á pa jàtìjàtì sí yín lára. Now, ìgbà tí Very Dark Man lọ, ṣe ìmọ̀ pé wọ́n kó àwọn kan, wọ́n ti kó gbogbo odidi 18 passenger, wọ́n ti kó wọn lọ, tó rán rí wig obìnrin kan lẹ̀lẹ̀, wọ́n ti kó wọn lọ. Driver yẹn náà yìnbọn fún Ọlọ́run ní òní kú. And they are telling you that pé Yorùbá kan ló kàn o, rally kan ló kàn o, kíní kan ló kàn. Àánú yín ṣe mí. Ẹ wo, wọ́n pẹ̀lú omi ìpakúpa. Ẹ wo, ẹ wo, ọ̀rọ̀ yìí ó jẹ́ nǹkan tó ń dùn mí. Ẹ̀ka ọ̀rọ̀ bóyá mo rẹ́rìí ò bọ̀, tó jẹ́ ọ̀rọ̀ tó ń dùn mí nínú, tó jẹ́ pé ó ń jẹ́ ọgbẹ́ ọkàn fún mi, tí wọ́n pa gbogbo ọmọ Yorùbá lọ anyhow. Ẹ̀yin kọjá sí jókòó sórí social media sọ wípé Yorùbá kọ́ ló kàn. Ìgbà wọn wá ló fẹ́ kan Yorùbá? Ìgbà wọn la tó wá fẹ́ bọ́? Mo sọ̀rọ̀ kan gbà kan, mo níṣẹ́ rí, mo náà máa wọlé pa wọ́n lẹ́yẹ kọ̀ọ̀kan. Ṣé wọ́n kí wọ́n ti ń wọlé pa wọ́n lẹ́yẹ kọ̀ọ̀kan ní ìsìn báyìí? Àwọn tó wà ní diaspora, ṣé wọ́n wá help yín? Ṣé báwọn náà sọ fún yín pé ẹ má dágbò lóhùn jàre, kò yẹ kí Gbòho tẹ̀ máa ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn, nǹkan tó kànkan nìyẹn, ó yẹ kí Gbòho lọ forí ara ẹ̀ pamọ́ ni. Ẹlẹ́lẹ́ni risk life láti gbélẹ̀ fún yín pé ó yá, ẹ jẹ́ ká lọ sí àní bó ṣe ń pààrọ̀ mi, ó ti tó. Still náà, ẹ tún dì lọ́wọ́ mú. Àwọn tó wọ́n ń dì lọ́wọ́ lọ́wọ́ mú, tí gbogbo yín lo platform yín láti máa ba gbogbo nǹkan tó ń ṣe, láti máa bàjẹ́, gbogbo yín ò dẹ̀ dìde láti sọ pé kẹ́ assist àbí kẹ́ lọ sílé àwọn tẹ́ ń sọ fún pé ẹ Yorùbá nation ò tí ì lè dá dúró, Nàìjíríà wọn Nàìjíríà, ẹ dẹ̀ lọ lé kẹ́ lọ assist wọn bẹ̀, ẹ lọ kẹ́ lọ assist wọn bẹ̀. The next thing máa ṣe ni wípé Yorùbá ò tí ì lè dá dúró ṣá ni. Ẹ ṣáà discourage àwọn ènìyàn ṣá. Ó ní pé kẹ́ máa discourage àwọn ènìyàn lẹ dúró lé. Àánú yín ṣe mí o, tèmi ṣọlọ́run. Ṣùgbọ́n ìwọ náà fi iná jó rẹ wò, kó wò bó ṣe rí, kí àwọn ìwọ tó wà ń diaspora, kí àwọn tó máa ń jíyàn gbé kán jí family ẹ gbé, kó wá wò bó ṣe máa rí lára ẹ. Àwọn 18 passenger tó ń jí gbé yẹn nísìn, tí dárí Very Dark Man witness àwọn 18 passenger yẹn, wọ́n ti máa pe family wọn kan ló máa mówó kan wá, owó tí ò dẹ̀ síbì kankan. Ẹ ṣáà rí ọmọ kan tó wà lórí TikTok tó ń tán pé rẹ̀ ní Fish Magnet. Ẹ̀dí bàbá yẹn ṣe hustle, bàbá yẹn ó tún ṣiṣẹ́, ó tún fún wọn ní ransom tí wọ́n tún gbà, owó tí wọ́n ní kó ń san, ó tún san, wọ́n tún padà pa náà ni. So what are we talking about? That's why we say we should let go. Let's go. We don't want one Nigeria anymore. The way bó ṣe ń pa àwọn youth wa ti pọ̀jù. Wọ́n jẹ́ tẹnumọ́. Mo ní tẹ́ bá wò dáadáa, mo ní àwọn people yẹn, mo ní àwọn youth wa náà pa jù. Kí ló dé táwọn máa pa bàbá 80, 100? Kí ló dé tí wọ́n máa pa àwọn bàbá 70? Ṣẹlẹ̀ jẹ́ nsọ̀kan fún yín, kì í ṣe pẹ̀lú ẹ̀ dájú o. Tó bá ṣe ń pa àwọn bàbá 70, tí wọ́n ń pa àwọn bàbá 80, ó mà tẹ́mi lọ́rùn ju bí wọ́n ṣe ń pa àwọn ọ̀dọ́ láti ọmọ ìkókó dé 50, dé 20, dé 30. Wọ́n ń pa àwọn ọ̀dọ́ dànù pakúpa. Àwọn kan tẹ́ jókòó tí diaspora sọ fún yín pé Nàìjíríà, Nàìjíríà ló máa ṣe, pé wọ́n Nàìjíríà ló máa ṣe, wọ́n Nàìjíríà yín wo ló ń ṣe tí wọ́n ń pa àwọn ènìyàn pakúpa? Wọ́n bá pọ́ ọmọ yín kan rí, kọ́ pọ́ ọmọ yín náà kan rí bó ṣe rí lára náà. Ẹ wo ọmọ yẹn nìṣó, òun ló mọ ibi tá rẹ̀ máa kù sí. Àwọn tó jí gbèyàn máa mọ ibi tá ara wọn kù sí, àwọn lára wọn kù sí. Àwọn tí wọ́n kó ẹrù kúrò ńbẹ̀ yẹn ní tí kálukú sá lọ síbi tó wù, àwọn náà ló máa mọ ibi tá ara wọn kù sí náà.